Kí n pé ẹkú dédé àsìkò yìí ní gbogbo ibi tó ṣeéṣe kẹ́ ti láǹfààní àti máa wo ìkànnì Ìwò Ìbílẹ̀ TV. Ọ̀rọ̀ àwọn Yorùbá Nation agitator yìí látúpẹ̀dàpẹ̀ kẹ́lù lónìí. Mo kí yín káàkiri ibi tí ẹ ti ń wò wá. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló ti wáyé lẹ́yìn fídíò tí mo ṣe. Ọ̀pọ̀lọpọ̀ fídíò ti wáyé, àwọn èèyàn ti wo fídíò tó pọ̀, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ àwọn kan tí wọ́n pera wọn ní Yorùbá Nation agitators tí wọ́n attack ilé ìjọba nìbàdàn. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló ti wáyé, ọ̀pọ̀lọpọ̀ videos láti wò, àwọn tó lọ round up wọn, ibi tó ń ṣe lọ sí hideout wọn, oríṣiríṣiríṣiríṣiríṣiríṣi videos ló ti wáyé lórí ọ̀rọ̀ yìí tá a ti wò, tó jẹ́ pé èrò ti pọ̀ tí wọ́n ti sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ̀kọ́ kan tó wà ń bẹ̀ ni pé lónìí màá fẹ́ kọ́ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́kọ̀ọ́, tó fi mọ́ ìjọba, tó fi mọ́ àwọn tí wọ́n sọ̀rọ̀ Yorùbá Nation. Wọ́n ní àìṣedéédé ara ayé ní múni rántí ará ọ̀run. Orílẹ̀-èdè tó bá jẹ́ pé bóyá wàhálà bá ti pọ̀ ńbẹ̀ tàbí àwọn èèyàn bẹ̀ ò ní lọ síwájú, a ò lè ṣàfẹ́kù irúfẹ́ àwọn ìròrí báyìí láwọn orílẹ̀-èdè yẹn. A ò lè ṣàfẹ́kù irúfẹ́ àwọn ìròrí báyìí pé káwọn kọ́kọ́ máa kóra wọn jọ, wọ́n lè máa attack àbí kọ́ máa wùwà ìwà ìbàjẹ́ tàbí wà láabi. Ṣùgbọ́n àwùjọ tó bá dáa, tó bá bá mu, tí nǹkan lọ bí tí nǹkan lọ dáadáa, tí ò sí wàhálà, tí ò sí pé nìkan yẹn nìkan jẹ́, ẹ rí i pé irú àwọn tó lọ gbé ìgbésẹ̀ yìí, àwọn tó lọ attack ilé ìjọba yìí, wọ́n ti indoctrinate wọn pẹ̀lú oríṣiríṣi, wọ́n ti kó oríṣiríṣi sí wọn lórí, tó jẹ́ pé nígbà tí wọ́n ń bi wọ́n lè rí pé ṣé wọ́n láwọn ò jẹ̀bi, wọ́n ní àwọn sì ń tẹ̀lé ọ́dà àwọn aṣíwájú àwọn ni, àti pé àwọn ò kábàámọ̀ ń táwọn ṣe. Wọ́n láwọn ò kábàámọ̀ ń táwọn ṣe pé torí pé àwọn ẹ̀yin wo láṣíwájú wọn, Sunday Igboho, olóyè Sunday Igboho. Wọ́n sọ pé àwọn ò mọ̀ kankan nípa tó ṣẹlẹ̀ o, àfi kí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ó lọ ṣèwádìí dáadáa lórí pé àwọn wo, ta nínú yín ló rán àwọn Yorùbá agitator yẹn níṣẹ́, ta nínú yín ló kó uniform sáwọn èèyàn lọ́rùn tó ní kí wọ́n lọ replace flag ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, kí wọ́n sì ti fi ti Odùduwà Nation sí i. Èwo nínú yín ló rán wọn? Àwa rí fídíò afẹ́fẹ́ padà fẹ́ àrífùrọ̀ adìyẹ, a rí pé Mo Dúpẹ́ Onítìrí, ìyàwó former one of the business tycoon, a politician in Nigeria, MKO Abiola, ló rán wọn ṣẹ́. Dúpẹ́ Onítìrí ló rán wọn níṣẹ́ dé tòrótòró.
Ní èní yìí, mo proclaim ilẹ̀ Yorùbá, mo issue proclamation, notification, publication, annunciation, pronunciation, sovereignty, Democratic Republic of the Yorùbá. Láti èní lọ, Democratic Republic of the Yorùbá ó di nation, ó ní sovereignty ẹ̀, ó bẹ̀rẹ̀ sí ṣe ìjọba ẹ̀ láti èní lọ. Bẹ́ẹ̀ ló ṣe rí o, kò yí padà.
Ta ni ká bú? Ṣé Dúpẹ́ Onítìrí ni ká bú ni, àbáwọn gọ̀ǹgọ̀sú èjìdá rẹ̀ tó jẹ́ pé àwọn ni wọ́n há ìbọn lé lọ́wọ́, àwọn ni wọ́n há nǹkan ogun ìjà lé lọ́wọ́ láti lọ rí gbàjọba? Àbí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ pé lábẹ́ ètò òṣèlú kọ̀ọ̀kan ńlá tí ń forí jágbójájù di wàhálà, ìdààmú pọ̀ ńbẹ̀, ńlẹ́kù òtí ké bí eku, tẹ́yẹ òkè bí ẹyẹ, tọ́mọ èèyàn sì ní fọhùn bí ọmọ èèyàn. Orílẹ̀-èdè Nàìjíríà le, ebi ń pa wá, à ń dààmú. Àwọn èèyàn yìí rí gẹ́gẹ́ bí ẹ ń pé ìjọba yàn wá jẹ, wọn ò ṣe tó tọ́, wọn ò ṣe tó yẹ. Torí ẹ̀ ni mo sì gbé ìgbésẹ̀ láabi burúkú tí wọ́n ń gbé yìí. Àwọn eléyìí gbé tí wọ́n ní o, wọ́n sì mú wọn lónìí. Ta ló mọ ẹni tí ó gbé ìgbésẹ̀ míì lọ́la? Ẹ bá like, ẹ comment, ẹ bá share fídíò yìí kó tó àbáyé kó rìn dáadáa. Mo condemn fake Yorùbá Nation agitators tí wọ́n ṣe, torí Yorùbá Nation tẹ́lẹ̀tẹ́lẹ̀ láwọn tí wọ́n ṣàgbékalẹ̀, wọ́n ní ìlànà àátẹ̀lé àti àwọn ìgbésẹ̀ tí wọ́n ń gbé tí wọ́n fi gbé Yorùbá Nation èyí tí wọ́n kọ́ gbé kalẹ̀ lábẹ́ olóyè Sunday Igboho àti bàbá Professor Banjo, ṣé Banji àbí Professor Banji. Wọ́n ní format, wọ́n ní reason, wọ́n sì lo ohun tí wọ́n ń jà fún. Ṣùgbọ́n àwọn Onítìrí, ẹ fẹ́ fi làákàyè ṣe é, ẹ fẹ́ fi làákàyè ṣe é. Nigeria is a sovereign nation, ilẹ̀ olómìnira tó tóbi gbáà, tó jẹ́ pé Àwọn kan ò kàn lè mu tíì yó, wọn kàn lè lórí àwọn burú, wọn ní àwọn fẹ́ kórajọ o, àwọn fẹ́ gba òmìnira ń bẹ̀. A mọ̀ wípé mistake wáyé látọ̀dọ̀ dìdìrìn tó so wá pọ̀, Lord Lugard, láti ọdún 1914, tó kàn mú lúrú pọ̀mọ́ sàpà, tó mú olóríire pẹ̀lú dìdìrìn tó dà wá pọ̀ bó ṣe wù ú. Àìmọye àwọn orílẹ̀-èdè tí wọn ò tó wa tí wọ́n dẹ̀ ń ṣèjọba lórí wọn, bíi Botswana, bíi Seychelles, àwọn orílẹ̀-èdè tó pọ̀, Seychelles àbí Seychelles àbí kí náà ń jẹ́, àti orílẹ̀-èdè tó pọ̀ tó pọ̀ tó pọ̀ tó pọ̀ tó pọ̀ tó jẹ́ pé kódà wọn ò tó Nàìjíríà rárá. Canada ò tó wa. Tá bá ní Yorùbá dúró lọ́tọ̀ pé àwa náà jẹ́ a ní country, èdè wa, àṣà wa, gbogbo ẹ̀ papọ̀, ó dúró, kò sí tó burú ń bẹ̀. Ṣùgbọ́n wọ́n ti dà wá pọ̀ ná, mistake yẹn ti wáyé ná. Lord Lugard ti gbé ìgbésẹ̀ lórí ìyẹn tipẹ́tipẹ́. We cannot change it now, even if we are changing it. Kì í tì í ṣàkó yìí. Mò ń sọ nígbà yẹn, ẹgbẹ́nu ẹ sọ̀hún, ó ti ní mẹ́jù, ó mọ kankan, mò ń dẹ́rù bá yín ni. Mi ò wá láti wá dẹ́. Nigeria is a bigger state. Orílẹ̀-èdè Nàìjíríà tóbi, ilẹ̀ olómìnira tó tóbi parí, tó tóbi tán yẹn, tó fẹ́ẹ̀ ni. Kì í ṣe tẹ́nìkan kan lè mú tíì yó tí ó wà tó pé ẹ orí òun burú, òun fẹ́ wá gbébọn, òun fẹ́ lọ gbàjọba lónìí. Rárá, this is not the kind of country we are inside. Kì í ṣe irú orílẹ̀-èdè tá a wà nìyẹn. Àwọn kan wà l'Amẹ́ríkà, wọ́n ń control ẹ̀yin tẹ́ wà Nàìjíríà. Ẹ̀ ṣe ní káwọn léwájú. Olóyè Sunday Igboho, ńgbà táwọn ń jà fún òmìnira Yorùbá, àwọn máa ń léwájú ni, àwọn máa ń léwájú ogun, wọ́n máa ń léwájú bóyá ẹja lọ. Kí ló ṣẹlẹ̀? Àwọn Onítìrí wọn wọ̀nyí, níbo náà wà? Àwọn ò ṣe jáde yọ bọ́ńbọ́, káwọn náà ò jáde kán láwọn làwọn wà ń bẹ̀. Wọ́n ti indoctrinate, wọ́n ti kóríṣiríṣi ọ̀rọ̀ sáwọn èèyàn yìí lórí. Ta ló mọ àwọn èèyàn míì tí wọ́n tún ti ní plan fún, tí wọ́n ti kọ́ ọ̀rọ̀ sí wọn lórí? Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà kò tó o láti ẹ má jẹ́ kó jẹ́ pé tí wàhálà bá tó rí la máa ń gbégbèsè. Ẹ mọ́ àì wọ́n ní ọwọ́ tó bá dilẹ̀ lè sùn bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀. Àwọn èèyàn yìí náà rò wípé àwọn rò wípé àwọn fẹ́ sọ orílẹ̀-èdè Nàìjíríà lóore, àwọn fẹ́ sàwọn èèyàn lóore ni. Àwọn náà ń ro ara wọn, wọ́n ro ìyà, wọ́n ro wàhálà, ìdààmú, wọ́n ro oríṣiríṣi orí ibú tó wà lórílẹ̀-èdè yìí ni wọ́n fi gbé ìgbésẹ̀ ibú tí wọ́n gbé, which nobody is supporting them. Kò sẹ́ni tó fọwọ́ sírù ìgbésẹ̀ láabi táwọn èèyàn gbé yìí. No, kò dáa. Tòótọ́ tó wà ń bẹ̀ nìyẹn o. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ìjọba, ẹ̀yin náà tètè tara ṣàṣà ronú lórí bẹ́ẹ̀ ṣe lè wá nǹkan ṣe sí ìpèníjà oríṣiríṣi eléyìí tó ń bá a fínra, tó jẹ́ pé corruption, ìwà àjẹbánu, ìwà wèrè, ẹ̀yin ìwọ̀nba díẹ̀ lẹ́ ń gbádùn orílẹ̀-èdè Nàìjíríà. Àwa tó kù, a kàn ń dààmú ni, a kàn ń dààmú, a kàn ń toko òrókò dóko òrókò tó ni, à ń ṣe kò tó, à ń pín kò ká. Àbí kí láǹfààní orílẹ̀-èdè tí ẹ wà tí ẹ kàn ń dààmú lórí asán lásán? Èyí ló fà á táwọn èèyàn fi wá ìwà bú, ìwà ọ̀dàlẹ̀ tí wọ́n wù. Ẹ̀yin náà tẹ́lẹ̀ fẹ́ gba nation, ẹ wà ní ṣọ̀kan tẹ́lẹ̀tẹ́lẹ̀. You are in one accord before. Àtònítìrí àti Sunday Igboho àtàwọn míì, wọ́n wà ní accord kan ni, ṣùgbọ́n ẹ kàn déédéé pín. Ṣé kìí ṣe pé tẹ́ ẹ bá gba Yorùbá nation yìí náà tán, bẹ́ẹ̀ ṣe fẹ́ pín náà tún nìyẹn? Àwa gan ò tí ì gbọ́ra wáyé, kò tí ì sí àgbọ́yé tó gún mọ́, kò tí ì sí àjọṣepọ̀ tó gún mọ́ gangan láàrin ẹ̀yin tẹ́ ẹ pẹ̀lú ayé ní Yorùbá Nation agitators. Ẹ tún ní fashion sáwọn Nnamdi Kanu ní fashion, àwọn Biafra, ṣé wọ́n ní fashion? Ẹ̀yin ti lọ, ẹ ti lọ fashion gbogbo ẹ̀. Ibi tí Yorùbá ti ní problem náà nìyẹn. Fashion yìí náà lọ́rùn má ṣe o.